Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ṣé mọ̀ nǹkan tá a bá mọ ẹni tí a jẹ́ nínú Kristi, á wà lábẹ́ ìdálẹ́bi ní gbogbo ìgbà. A ò dẹ̀ ní àlàáfíà, a ò dẹ̀ ní ayọ̀. Irú ìpolówó wo la máa jẹ́ fún dídi onígbàgbọ́? Ẹ má jẹ́ ká fi gbogbo ayé wa máa wò bíi pé wọ́n rẹ wá sínú ọsàn wẹ́wẹ́. Ṣé mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ ò tiẹ̀ mọ bá a ṣe ń jayé mọ́? Wọ́n ti wá di àwọn tó ń gbé ẹ̀sìn sí orí torí pé wọ́n rò pé gbogbo nǹkan tí Ọlọ́run fẹ́ nìyẹn. Débi wípé wọ́n kàn wá dẹ́kun gbogbo nǹkan tí wọ́n máa ń ṣe tó tiẹ̀ máa ń ládùn tẹ́lẹ̀. Mo dẹ̀ rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ obìnrin, mo tọrọ gáfárà, mo rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ obìnrin tí wọ́n fẹ́ kí àwọn ọkọ wọn rí ìgbàlà. Tẹ́ ẹ bá kàn gbìyànjú láti máa jayé díẹ̀ sí pẹ̀lú wọn, dípò kẹ́ ẹ máa gbọ́wọ́lé wọn lórí ní gbogbo ìgbà láti lé ẹ̀mí òkùnkùn jáde. Ẹ lè rí ìgbésí ayé dídùn tí ẹ ní, tẹ́ ẹ sì máa tún fẹ́ díẹ̀ sí i. Ǹjẹ́ Ọlọ́run fẹ́ kí n gbádùn ìgbésí ayé mi? Báyìí, ṣé mọ̀, eléyìí jẹ́ ìṣòro ńlá fún mi tẹ́lẹ̀, torí pé mi ò láǹfààní láti jẹ́ ọmọdé. Nítorí ìpanilára tó wà nínú ilé wa, àti ìbínú tí bàbá mi ní, àti irú ìkà èèyàn tí wọ́n jẹ́, àti ẹ̀mí ẹ̀rù tí wọ́n máa ń wú jáde. Mi ò ní àǹfààní láti jẹ́ ọmọdé, mi ò dẹ̀ mọ eléyìí títí di ìgbà tí mo fi dàgbà tí. Ṣé mọ̀, nígbà tí mo fẹ́ Dave, mo kàn rò pé ṣé gbogbo ìgbà ló ní láti máa ṣàwàdà ni? Àbí ṣé kìí ṣe wípé ẹnìkan níbí gbọ́dọ̀ wúlò fún nǹkan kan ni? Kì í kúkú ṣe wípé kò wúlò fún nǹkan kan o, ṣùgbọ́n ó kàn jẹ́ pé ohunkóhun tó bá ṣe ó kàn máa ń fẹ́ gbádùn ẹ̀ ni. Ìlépa tí mo dẹ̀ ń lé fún ara mi nìyẹn àti fún gbogbo yín tẹ̀ wà níbí yìí. Mi ò kàn fẹ́ gbádùn ọjọ́ tí wọ́n sanwó oṣù mi, tàbí rìn àjò fàájì, tàbí lílọ ra nǹkan. Mo fẹ́ gbádùn ẹ̀ tó bá kàn jẹ́ pé mo fẹ́ lọ sílé ìtajà. Mo fẹ́ gbádùn ẹ̀ tí mo bá nílò láti tún lé ṣe. Mo fẹ́ gbádùn ẹ̀ nǹkan tó wù tí n bá máa ṣe. Nítorí pé ilé ayé ò pẹ́ tó ká má lè gbádùn ìrìn àjò wa. Ṣùgbọ́n báwo ni mo ṣe lè gbádùn ilé títún ṣe? Mò ń tún lè ṣe wọ́n á dàrú, màá tún lè ṣe wọ́n á dàrú, màá tún lè ṣe wọ́n á dàrú. Ó dáa, ẹ jẹ́ ká wò lọ́nà ibòmíì. Ọlọ́run, mo dúpẹ́ pé mo ní ilé láti tún ṣe. Mo sì tún dúpẹ́ wípé mo ní àwọn ìdílé tó máa ń dàrú. Nítorí pé ó ṣeé ṣe kí ẹ máa dá nìkan gbé inú ẹ. Kò dẹ̀ ní sẹ́ni tó máa dá nǹkan kan rú nínú ilé yín. Ẹ lè máa dá jẹun, ẹ lè máa dá sùn. Ẹ sì lè má ní ẹnikẹ́ni láti bá sọ̀rọ̀. Ṣé mo lè sọ nǹkan kan fún ẹ, ìwọ obìnrin rere? Tó o ti ṣetán láti máa wá gbogbo nǹkan tó o lè rí nípa ọkọ rẹ tí kò dáa nínú ẹ̀. Mi ò dẹ̀ sọ wípé kò sí àwọn nǹkan tó le gidi, ṣùgbọ́n mo kàn ń ṣe mọ̀, mo kàn ń sọ̀rọ̀ níbí fún ìṣẹ́jú kan ni. Ṣé ẹ mọ̀ tí ẹ ò bá fẹ́ wọn lóòótọ́, ó ṣeéṣe kí obìnrin tó dá wà kan wà tí yóò tiẹ̀ fi inú dídùn gbà lọ́wọ́ yín. Bóyá kẹ́ ẹ yá dìrọ̀ mọ́ wọn kẹ́ ẹ sọ pé ò lọ́bì kankan o. Mo dẹ̀ mọ̀ wípé àwọn kan nínú yín wà nínú ipò tó le gidi, ṣé ẹ mọ̀ tá a ní láti yanjú wọn ní ọ̀nà tó yàtọ̀ gidi. Ṣùgbọ́n mò ń sọ̀rọ̀ nípa àwọn ìwà ṣíṣe àwáwí ìkanra. Ṣé mọ̀, ò kí ń ṣe eléyìí, ò kí ń ṣe ìyẹn, ò kí ń ṣe ìyẹn, ṣé mọ̀? Ṣé mọ̀, mo wà lọ́rùn Dave nígbà kan, ẹ ṣé o mọ̀, o ní láti jáfáfá sí i. O gbọ́dọ̀ túbọ̀ jáfáfá sí i. O ní láti máa gba àwọn àǹfààní díẹ̀ sí i. Ó sọ pé ó jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo jẹ́ bí mo ṣe jẹ́, àìjẹ́ bẹ́ẹ̀ dájúdájú ò ní máa ṣe nǹkan tó ń ṣe yìí o. Ó dáa nígbà náà. Bẹ́ẹ̀ ni mo rò bẹ́ẹ̀. Ṣé mọ̀ nǹkan inú wa máa ń bàjẹ́ jù fún nǹkan tí a kò ní, ṣùgbọ́n ṣé ó ti sọ sí yín lọ́kàn rí wípé ó lè jẹ́ nǹkan tí ẹ nílò gangan ni?
Ó fẹ́ ẹnìkan tí ó kàn jẹ́ òdìkejì yín gangan. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe yẹn ni. Ìṣòro tá a ní rèé, a fẹ́ ẹni tí kò dàbí wa rárá, nígbà náà wa máa lo gbogbo ìgbéyàwó wa láti fẹ́ yí wọn padà. Kò burú. Ẹ má gbàgbé pé Bíbélì sọ wípé obìnrin ní láti gbádùn ọkọ rẹ̀ ni. Ó kúkú wà níbẹ̀. Ẹ má jẹ́ ká yà fóyìn, 20 ìṣẹ́jú nìkan ló kù fún mi. Olè kì í wá bí kò ṣe láti jalè, láti pa àti láti parun. Ṣùgbọ́n Jésù sọ wípé èmi wá kí ẹ̀yin kí ó lè ní ìyè, kí wọ́n lè ní lẹ́kùnrẹ́rẹ́, kó kún kó sì ṣẹ́ dànù. Èwo ni ti ẹ̀kúnrẹ́rẹ́ gan-an? Ó fẹ́ ká ní débi pé ó máa jáde nínú ara wa lọ sí ara ẹlòmíràn. Obìnrin ní agbára láti sọ bí ilé wọn ṣe máa rí. Ẹ lè sọ gbogbo èèyàn di olójú kíkan tàbí kí ẹ sọ atẹ́gùn ilé yín di ti aláyọ̀. Ẹ lè jẹ́ kí ìṣòro náà le ju bó ṣe yẹ lọ tàbí kí ẹ jẹ́ kó dàbí pé kò le rárá. Gbajúmọ̀ gidi ni àwọn obìnrin jẹ́. Ẹ̀yin obìnrin o! Àmín. Ṣé ẹ mọ̀ gbogbo wa là ń lọ síbì kan? Gbogbo wa là ń rin ìrìn àjò. Mo ti ronú nípa kí n kọ ìwé kan tí màá pè ní ìrìn àjò mi pẹ̀lú Ọlọ́run torí pé ó mà ti jẹ́ ìrìn àjò o. Gbogbo wa la ní ìlépa, gbogbo wa la ní àfojúsùn. Ṣùgbọ́n àwọn èèyàn díẹ̀ ló máa ń gbádùn ìrìn àjò náà. Ilé ayé ò kì í ṣe nípa ibi tá à ń lọ. Lótìtọ́ àti lódodo kì í ṣe nípa ibi tá à ń lọ, ó wà nípa bí ẹ ṣe rin ìrìn àjò yín. Bó ṣe rí nìyẹn lóòótọ́, ó wà nípa bí a ṣe rin ìrìn àjò wa. Bí ẹ bá dẹ̀ ṣe rin ìrìn àjò yín, kù sọ́wọ́ yín lóòótọ́. Ó wà nípa níní ìwà pípé, ọ̀nà àgbéronú àti èròǹgbà tó dára. Ṣé ẹ mọ̀ pé ọkàn wa bí a ṣe ń ronú sopọ̀ mọ́ gbogbo nǹkan tó kù tí à ń ṣe? Ìwé tí mò ń ṣẹlẹ̀ lórí nìyẹn, mo pè ní The Mind Connection. Bí ọkàn wa ṣe sopọ̀ mọ́ ọ̀rọ̀ wa àti ìwà wa àti gbogbo ìṣe wa àti bí a ṣe ń hùwà sí àwọn èèyàn, bí a ṣe ń bá ara wa ṣe àti bí a ṣe ń bá Ọlọ́run ṣe. Ẹ túbọ̀ máa kọbi ara sí bí ẹ ṣe ń ronú. Kó dẹ̀ yé yín wípé ẹ ò ní láti jẹ́ ilé ìdọ̀tí fún ọpọlọ tí èṣù kàn lè ju ohun ìkà kankan sínú ẹ̀ nígbà tó bá wù. Ẹ lè ṣẹ̀dá ìrònú tiyín gan. Ẹ lè yan èrò yín. Ẹ ní láti dìde kẹ́ ẹ dẹ̀ dúró láti rí bí ó ṣe ń ṣe yín bí ẹni pé ọjọ́ èní ò ní dáa. Ẹ lè sọ pé lónìí yìí o, mo máa gbádùn ọjọ́ mi dáadáa. Ọlọ́run ti fún mi ní agbára àti àṣẹ. Mo dẹ̀ ṣètò ọkàn mi kó wà ní àlàáfíà kí n dẹ̀ gbádùn òní. Ẹ tètè ṣètò ọkàn yín. Gbogbo ìgbà tí ẹ̀rí ọkàn bá ń kanlẹ̀kùn mi, mo máa sọ fún wípé òdodo nìkan ló wà nílé. Ìgbésí ayé tó rinlẹ̀ leléyìí. Ṣé tí mo bá sọ fún èèyàn pé mo máa kọ́kọ́ lórí ayé ìjìnlẹ̀, wọn á ní hàn. Ẹ ṣe mọ nǹkan, àwọn kan ti wọ̀ ọ́ jinlẹ̀, wọn ò tiẹ̀ mọ ibi tí wọ́n wà mọ́. Eléyìí ò ṣòro o. Ìgbésí ayé ìjìnlẹ̀. Ìgbésí ayé ìjìnlẹ̀ túmọ̀ sí kí ẹ má dààmú ara yín nípa gbígba àwọn nǹkan tí kò ṣe yàtọ̀ púpọ̀. Ṣùgbọ́n ká lépa òdodo, àlàáfíà àti ayọ̀ nínú ẹ̀mí mímọ́. Tí ẹ bá ti ní àwọn nǹkan yẹn tààrà nínú yín tí ẹ dẹ̀ ní ìpìlẹ̀ náà, ayé á máa dùn sí i, á dẹ̀ máa lè gbé fún Ọlọ́run, ká dẹ̀ mú ògo fún un, ká dẹ̀ di irú àwọn èèyàn tí àwọn ẹlòmíràn máa fẹ́ dàbí. Ṣé àwọn ẹlòmíràn fẹ́ dàbí yín? Mi ò tiẹ̀ ro ìyẹn rí. Ẹ máa yọ̀ nínú Olúwa, mo tún sọ, ẹ máa yọ̀. Fílípì orí 4 ẹsẹ̀ 4, Pọ́ọ̀lù wà nínú ẹ̀wọ̀n nígbà tí ó kọ yẹn kẹ́ lè mọ̀. Nehemiah orí 8 ẹsẹ̀ 10, ayọ̀ Olúwa ni agbára yín. Ẹ má ṣe ronú kí ẹ sì banújẹ́ nítorí pé ayọ̀ Olúwa ni agbára yín. Mò ń sọ fún yín pé ayọ̀. Ayọ̀ wo ni kò kí ń mú inú dùn ní gbogbo ìgbà? Ó lè jẹ́ ìyẹn.
Ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ lọ láti orí ẹ̀rín tó rinlẹ̀ dé ìdùnnú tó ń tuni nínú. Mo dẹ̀ sọ pé ní gbogbo ìgbà mò ń gbé inú ìdùnnú tó ń tuni nínú yẹn. Àmín. Ṣé ẹ mọ̀ pé tí mo bá sọ pé kẹ́ ẹ láyọ̀, ìyẹn kì í ṣe pé kẹ́ ẹ máa. Ṣé ẹ mọ̀? Ní òtítọ́, ìgbà mìíràn àwọn èèyàn yẹn máa ń bí mi nínú. Ṣé ẹ mọ̀, ilé ayé ò kì í ṣe nípa eré, àwọn nǹkan dẹ̀ wà láti yanjú àti pé ṣé ẹ mọ̀, dájúdájú ẹ kò lè fi gbogbo ọjọ́ ṣàwàdà. Ṣùgbọ́n ẹ lè ní ìdùnnú tó ń tuni nínú. Jẹ́ kí inú rẹ máa dùn nínú Olúwa, òun yóò sì fún ọ ní ohun tí ọkàn rẹ fẹ́. Eléyìí kàn wulẹ̀ jẹ́ ọgbọ́n orí tó ti pẹ́ tó sì ń ṣiṣẹ́ àwọn nǹkan tẹ́ ẹ lè lọ sílé, tẹ́ ẹ sì lè sọ wípé ṣé o mọ nǹkan, mo máa gbé ìgbésí ayé tó jinlẹ̀. Àwọn èèyàn sì ní mọ nǹkan tẹ́ ẹ ń sọ̀rọ̀ nípa. Ṣùgbọ́n wọ́n máa fẹ́ ní nǹkan tí ẹ ní. Àwọn ọ̀nà láti mọ̀ọ́mọ̀ jẹ́ kí ayọ̀ yín pọ̀ sí i. Lákọ̀ọ́kọ́, ẹ fi àkíyèsí díẹ̀ sí sí ìlera yín. Torí pé mi ò ní parọ́ fún yín. Tí ẹ bá kàn ní àwọn nǹkan ti ara tó ń ṣẹlẹ̀ tí ẹ fojú sí dáadáa, gbogbo àwọn nǹkan yòókù máa le. Mi ò mọ̀ wípé mo ní àwọn ìṣòro táírọ̀dù tó lọlẹ̀, ó kàn dé ìkóríta kan láyé mi tí ó ń kàn ń ṣe mí lára bíi láràárọ̀ tí ń bá dìde. Ó máa di aago 11 kí inú mi tó lè dùn nípa ohunkóhun. Ara mi kò kàn ṣáà wà dáadáa, mo kàn ṣáà ń wọ́ ara mi káàkiri ni. Mo lọ rí ọ̀jọ̀gbọ́n nínú oúnjẹ tó dáa gan, tó wá rí wípé mo ní ìṣòro táírọ̀dù kan eléyìí tó yàtọ̀. Oríṣiríṣi táírọ̀dù ló wà, wọ́n tó mélòó kan. Ìkan jẹ́ T3, ìkan jẹ́ T4. T3 tèmi kò yí padà sí T4, bó tilẹ̀ jẹ́ wípé nínú àwọn àyẹ̀wò ara tí mò ń ṣe lóòrèkóòrè ó fi hàn wípé kò sí nǹkan tó ń ṣe mí. Ṣùgbọ́n ó sì lọlẹ̀ jù fún mi náà. Wọ́n wá fún mi ní táírọ̀dù tàdáyébá kékeré kan. Mi ò dẹ̀ lè gba ìyàtọ̀ náà gbọ́. Ṣé ẹ dẹ̀ mọ̀ nǹkan? Ẹ máa bi ara yín ní gbogbo ìgbà tí ẹ bá ní ìbànújẹ́ àti ìrẹ̀wẹ̀sì ọkàn ní gbogbo ìgbà, bóyá ti ẹ̀mí ló jẹ́ tàbí ti ìwà. Ẹ kọ́kọ́ lọ síbẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàgbọ́ lóòótọ́ wípé ẹ kò ní ìwà burúkú tí ẹ dẹ̀ dúró ṣinṣin pẹ̀lú Ọlọ́run, nígbà náà ẹ má kàn jókòó tẹ́tẹ́rẹ́ kẹ́ ẹ má ṣe nǹkan kan. Ẹ lọ yẹ ara yín wò lọ́dọ̀ ẹnìkan tó dára kẹ́ ẹ sì ṣe ìwádìí tí nǹkan kan bá wà tó ń fa eléyìí tí ẹ lè ṣe nǹkan kan nípa. Kì í ṣe àìní ìgbàgbọ́ láti lọ rí dókítà tí ẹ bá nílò rẹ̀. Ẹ fi ìgbáralé yín lé orí Ọlọ́run, ṣùgbọ́n ẹ ṣe àmúlò gbogbo nǹkan tó ti pèsè fún yín. Ṣé ẹnìkan wà nílé lónìí? Àmín. Mo dẹ̀ mọ̀ wípé eléyìí ò ní kàn yín, ṣùgbọ́n mo gbọ́dọ̀ sọ pẹ̀lú ẹ̀rí ọkàn tó dáa. Tí ẹ bá fẹ́ kí ayọ̀ yín pọ̀ sí, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣeré ìdárayá. Apá yẹn ti fẹ́ẹ̀ pé ọdún 71. Ẹ lè ṣe tàbí kẹ́ ẹ má ṣe, mo kàn ń sọ eléyìí síta ni ó máa ràn yín lọ́wọ́. Ṣé mọ̀? Ẹ rìn, ẹ ṣe nǹkan kan, ẹ gbé wéètì, ṣé mọ̀, ẹ ṣàṣe nǹkan kan. Ọlọ́run fún wa ní kèríkèrí ká bàa lè gbéra wa ni. Ká má fi gbogbo ọjọ́ jókòó sórí àga ká wá ní ó kàn ń ṣe mí bákan lónìí ni ara mi ò balẹ̀ rárá. A Olúwa, ó wù mí pé mo ní wákàtí kan pẹ̀lú yín. Ó dáa báyìí, a máa wo àwọn àkọsílẹ̀ kan níbí yìí lórí bí ẹ ṣe lè jẹ́ kí ayọ̀ yín pọ̀ sí. Ẹlẹ́ẹ̀kínní, ẹ yé ronú bí gbogbo nǹkan ṣe máa jẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ́kẹ̀lé Ọlọ́run. Kò kàn ṣáà yé mi ni, kò kàn ṣáà yé mi ni, ó ń rú mi lójú gidi gan ni, kò dẹ̀ yé mi rárá. Ẹ tí Ọlọ́run ò bá sọ nǹkan kan fún yín, ẹ má gbìyànjú láti ro bó ṣe máa jẹ́, kàn máa rú ara yín lójú sí ni. Ẹ farabalẹ̀ nínú àìmọ̀ yín. Ibi ńlá àlàáfíà ni. Ẹ kí ló rò pé ó fa eléyìí? Mi ò mọ̀. Bóyá mo ṣe nǹkan tó dáa bí mo ṣe nǹkan tí kò dáa, lọ́nà kan náà Ọlọ́run nìkan ló lè yanjú ẹ̀.
Ṣé ẹ mọ̀, tá a bá ṣe nǹkan tí kò dáa, ìgbà míì a lè ṣílẹ̀kùn fún ọ̀tá, ṣùgbọ́n tá a bá ṣe nǹkan tó dáa, ó sì máa tẹ̀lé wa náà láti gbìyànjú láti dá wa dúró. Torí náà mi ò kí ń dára mi láàmú nípa ìyẹn mọ́. Màá gbàdúrà nípa ẹ̀. Tí Ọlọ́run bá ní nǹkan tó fẹ́ fi hàn mí, inú mi á dùn láti rí i. Mi ò ní bẹ̀rù ohunkóhun tí Ọlọ́run bá fẹ́ sọ fún mi. Ẹ má ṣe láíláí bẹ̀rù nǹkan kí nǹkan tí Ọlọ́run bá fẹ́ sọ fún yín nípa yín. Ṣé ẹ gbọ́ mi? Ẹ má ṣe láíláí bẹ̀rù nǹkan kí nǹkan tí Ọlọ́run bá fẹ́ fi hàn yín nípa yín. Ẹ gba gbogbo ẹ̀, sọ pé Ọlọ́run ò parọ́. Èmi ni mo jẹ̀bi. Ìwọ nìkan ló lè yí mi padà. Èmi rèé, tìẹ ni mo jẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́. Ní kété tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní yọnu nípa nǹkan kan, ní kété tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní yọnu nípa ẹ̀, ẹ gbàdúrà kẹ́ dẹ̀ fà lé Ọlọ́run lọ́wọ́. Ṣé ẹ mọ̀, a ò kí ń gbàdúrà lẹ́yìn tá a bá ti ṣe gbogbo nǹkan tí a mọ̀ láti ṣe tán. Ọlọ́run, mo ṣẹ̀ṣẹ̀ ṣe gbogbo nǹkan tí mo mọ̀ láti ṣe tán, torí ẹ̀ mo wá rò pé kò sí nǹkan míì tí mo lè ṣe ju kí n gbàdúrà lọ. Àdúrà ò kí ń ṣe nǹkan téèyàn ń ṣe kẹ́yìn, ó jẹ́ nǹkan téèyàn ń ṣe ní àkọ́kọ́. Ṣé ẹ tiẹ̀ mọ nǹkan tí Ọlọ́run lè ṣe tí ẹ bá kàn máa sọ fún kó dá sí gbogbo yánpọnyánrin yín ni? Ṣé ẹ mọ̀, mo máa ń rí àwọn ohun ìyàlẹ́nu nípa àdúrà. Mo dẹ̀ ti fa ọdún yìí sílẹ̀ láti tètè gbàdúrà nípa àwọn nǹkan ju bí mo ṣe máa ń ṣe é lọ tẹ́lẹ̀. Mo dẹ̀ ti rí àwọn nǹkan tó jẹ́ ohun aláràbarà, àdúrà tí ò le rárá. Ọlọ́run, mo bí ọ́ kó yanjú eléyìí. Èmi ò lè ṣe, ìwọ ṣe é. Má fi àkókò ṣòfò nídìí yíyí àwọn èèyàn padà. Tí wọn ò bá fẹ́ yí padà fún Ọlọ́run, wọn ò ní yí padà fún ìwọ. Yé gbìyànjú láti gba àwọn èèyàn là tí wọn ò bá fẹ́ gbàlà. Jòhánù orí 16 ẹsẹ̀ 24, ẹ béèrè kí ẹ sì rí gbà kí ayọ̀ yín lè kún. Ìjẹ́ yẹn ò dàbí? Ẹ béèrè kí ẹ sì rí gbà kí ayọ̀ yín lè bá a kún. Fílípì orí 4 ẹsẹ̀ 6. Ẹ má ṣe àníyàn ohunkóhun. Ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run ẹsẹ̀ 7. Àti àlàáfíà Ọlọ́run tí ó tayọ òye ènìyàn yóò pa ọkàn àti èrò yín mọ́ nínú Kristi Jésù títí ayérayé. Ṣé ẹnikẹ́ni ti yanjú nǹkan kan pẹ̀lú àníyàn rí? Eléyìí tó kàn, ẹ máa ní èrò rere nígbà gbogbo kẹ́ ẹ dẹ̀ gbàgbọ́. Róòmù orí 15 ẹsẹ̀ 13 ní ayọ̀ àti àlàáfíà wà nínú ìgbàgbọ́. À ń sọ̀rọ̀ nípa òdodo, àlàáfíà àti ayọ̀. Ibo ni mo ti lè rí àlàáfíà àti ayọ̀? Tí mo bá ti sọ ayọ̀ mi nù, ibo ni kí n ti kọ́kọ́ wá? Kí ni mò ń nígbàgbọ́ nínú? Kí ni mò ń nígbàgbọ́ nínú? Kí ni mò ń rò lọ́kàn? Ojú wo ni mo fi ń wo ìṣòro yìí? Ṣé mo ti ní èrò òdì? Nǹkan tí mo fẹ́ lè máa ṣe lójoojúmọ́ máa kàn fún yín, mo dẹ̀ rò pé nǹkan tó dáa láti ṣe ni. Mi ò kí ń tètè jí. Ìgbà míì mo tiẹ̀ lè má dìde lórí ibùsùn mi. Màá dẹ̀ sọ pé nǹkan tó dáa máa ṣẹlẹ̀ sí mi lónìí, nǹkan tó dára sì máa ṣẹlẹ̀ nípasẹ̀ mi náà lónìí. Ẹ máa retí àwọn nǹkan tó dáa. Ẹ máa retí wọn. Ẹ gbé àwọn ìrètí yín jáde kúrò níbi tẹ́ gbé wọn pamọ́ sí, kẹ́ ẹ gbọ̀n wọ́n. Kẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí ní retí àwọn nǹkan tó dáa láyé yín. Ẹ sì má rò wípé èṣù ò ní takò yín o. Ẹ lè nílò láti la àwọn nǹkan kọjá tó máa dàbí wípé mi ò ní gbà yẹn ládùúrà mọ́ o. Ṣùgbọ́n mo lè fún yín ní ẹsẹ̀ Bíbélì púpọ̀ níbi tí Bíbélì ti sọ fún wa wípé ká máa retí Ọlọ́run. Dáfídì sọ pé kí ni ò bá dà fún mi tí mi ò bá gbàgbọ́ pé wọ́n ò rí oore Ọlọ́run gbà ní ilẹ̀ alààyè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ní láti dúró tí ayé fi máa parẹ́ tí a máa lọ sọ́run ká tó rí àwọn nǹkan rere. Ọlọ́run fẹ́ fún wa ní nǹkan tó dáa níbí báyìí nígbà tí a sì ń gbé inú ayé yìí. Ẹ túraká. Ẹ yé máa fojú ro káàkiri nípa gbogbo nǹkan. Ṣé o rí ìbànújẹ́ tó wà nínú ibí lónìí? Ẹ bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kó jẹ́ ẹ̀yin. Ẹ ṣọ́ra gan-an ni nípa nǹkan tí ẹ̀ ń sọ. Pétérù kìíní orí 3 ẹsẹ̀ 10. Èní ni ọjọ́ tí Olúwa ti dá, èmi yóò yọ̀, inú mi yóò sì dùn. Ẹ bá ara yín.
Sọ̀rọ̀, ayọ̀ mi ò dúró lé orí ipò mi. Àlàáfíà mi ò dúró lé orí ipò mi. Ẹnikẹ́ni tí ó bá fẹ́ gbé ìgbésí ayé aládùn, ṣẹ́yìn nìyẹn, ẹ fẹ́ gbádùn ayé yín. Tí ó fẹ́ rí ọjọ́ tó dára, bóyá ó jọ bẹ́ẹ̀ tàbí kò jọ bẹ́ẹ̀, ìyẹn kàn rọra sọ wípé kẹ́ ẹ ní ọjọ́ tó dára kódà tí ipò yín ò bá tiẹ̀ dáa rárá. Èmi kọ́ ni mo kọ́ o. Ó ń rèé níbí. Ó ní láti kó ara rẹ̀ níjàánu nípa ọ̀rọ̀ burúkú kí ó sì má fẹnu ẹ̀ sọ̀rọ̀ ẹ̀tàn. Ṣé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni a máa ń sọ lásánlàsán láì tiẹ̀ mọ nǹkan tí wọ́n túmọ̀ sí? Ṣùgbọ́n ṣé ẹnikẹ́ni ti sọ nǹkan tí kò dáa sí yín rí tẹ̀dẹ̀ sọ wípé ó máa kó ọ̀rọ̀ yẹn jẹ o? Inú Bíbélì nìyẹn ti wà. Bíbélì sọ wípé a ní láti jẹ àwọn ọ̀rọ̀ wa. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 20. Ọ̀rọ̀ ẹnu ènìyàn ni yóò mú inú rẹ̀ tutù, àti pẹ̀lú ìbísí ẹnu rẹ̀ ni a ó fi tù ú nínú, bóyá dáadáa tàbí búburú. Ikú àti ìyè ń bẹ nínú ipá ahọ́n. Àwọn ẹni tí ó bá sì ń lò ó yóò jẹ èrè rẹ̀, bóyá fún ikú tàbí fún ìyè. Ẹ ní láyọ̀ tó bá jẹ́ pé gbogbo ìgbà lẹ máa ń sọ̀rọ̀ nípa ìṣòro yín látàárọ̀ dalẹ́. A ò ní gbádùn ìgbésí ayé wa tí a bá kàn jókòó kalẹ̀ láàárín ẹgbẹ́ tá a dẹ̀ ń ṣàbòsí nípa àwọn èèyàn. Ẹ má lo àsìkò ìsinmi yín níbi iṣẹ́ láti jókòó síbi tábìlì kẹ́ ẹ sì máa sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tí kò dáa níbẹ̀ àti gbogbo nǹkan tí wọn ò kí ṣe àti nǹkan tí ẹ kò ní. Tó bá yẹ pé nǹkan tí gbogbo èèyàn fẹ́ sọ̀rọ̀ nípa nìyẹn, tẹ́ ẹ bá ní láti lọ, ẹ lọ dá jẹun yín. Ẹ rìn lọ́kẹ̀kan sọ pé Ọlọ́run, mo mọ̀ pé àwọn nǹkan lè dáa jù báyìí lọ, ṣùgbọ́n mo dúpẹ́ pé mo ní iṣẹ́ lọ́wọ́. Ọlọ́run, mo dúpẹ́ pé mo ní iṣẹ́ lọ́wọ́. Ẹ ní láti bá èṣù jà. Nǹkan tó sì tóbi jùlọ, tó dára jùlọ. Ṣé ẹ ti ṣetán fún ìparí? Nǹkan tó dára jùlọ, tó dára jùlọ gidi, tó lágbára jùlọ, tó jẹ́ nǹkan ribiribi jùlọ tẹ́ ẹ lè ṣe láti jẹ́ kí ayọ̀ yín pọ̀ sí i ní kẹ́ ẹ ṣe nǹkan fún ẹlòmíràn. Ní báyìí, ìyẹn gan-an ni ọ̀nà tó dára jùlọ láti ní ayé tó dára jùlọ. Ṣé mọ̀ tí a bá fẹ́ gbádùn ayé wa lóòótọ́, a ní láti gbẹ́kẹ̀lé Ọlọ́run nínú gbogbo nǹkan. Ká ní èrò rere, ká dẹ̀ ṣe nǹkan láti ran ẹlòmíràn lọ́wọ́. Orin Dáfídì orí 37 ẹsẹ̀ 3 sọ pé gbẹ́kẹ̀lé Ọlọ́run kí o sì ṣe rere. Mo rò wípé àgbékalẹ̀ tí kò le rárá nìyẹn fún bí a ṣe lè hùwà tí a bá ní ìṣòro. A ní láti rí i dájú wípé à ń fi àwọn nǹkan àkọ́kọ́ ṣe àkọ́kọ́. Ó sì tún ṣe pàtàkì wípé a gbẹ́kẹ̀lé Ọlọ́run, a sì tẹ̀síwájú láti máa jẹ́ ìbùkún fáwọn èèyàn mìíràn gan-an ju bí ó ṣe jẹ́ láti gba nǹkan tí àwa ń fẹ́ lọ. Tí a bá kọ́kọ́ wá ìjọba Ọlọ́run, Ọlọ́run á rí wípé ó fi àwọn nǹkan kún wa. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.